Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Ó ní fídíò kan tí brother mi kan send sí mi pé kí n gbà kí n wò ó, Saheed.
Kí ló sọ fún un? Àádùn tó ń lò tó ń ṣe fún ó lè má mọ̀. Bẹ́ẹ̀ ẹ òun ló jẹ́ kó fẹ̀, òun ló affect Barrister náà. Àádùn tó ń gbé mi, òkìkí tó ń wá, òun ló jẹ́ kó ń tóbi.
Ẹ jọ̀ọ́, ẹ torí tọ́lọ́run, ṣé kì í ṣe bàbá tán ní tí Tinubu bá wọlé, àwọn ò ní ṣe wòlíì mọ́ lélẹ̀? Ṣé kì í ṣe àwọn? Ṣé kì í ṣe bàbá òun nìyí?
Kí ló sọ fún un? Àádùn tó ń lò tó ń ṣe fún ó lè má mọ̀.
Ṣé kì í ṣe bàbá yẹn ni? A bá ń sọ fún yín pé tọ́mọ bá wà ní kékeré, kẹ́ tètè fi iṣẹ́ tó máa ṣe lé lọ́wọ́, torí tó bá dàgbà tán, kó má máa ṣe ranù kiri. Àwọn míì wọn ò ní gbọ́. Àìníṣẹ́ bàbá yìí ló fà á tó fi ń wíwí ikú yìí káàkiri báyìí. Kò sẹ́ ṣé ẹ̀dá kan wà láyé tó máa rìnrìn àjò ọlà, tó máa fẹ́ láṣeyọrí, tí ò ní gbìyànjú ni? Kò sí. Bàbá yìí gan bẹ́ẹ̀ ṣe rí gan, nídìí ọṣẹ àtúwọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ nídìí ọṣẹ àtúwọ́, ẹ nídìí, ẹ̀yin gan fúnra yín gan nídìí ọṣẹ ìràpadà. Ọkàn yín ò balẹ̀, ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ah, mo ń wá fídíò yẹn, mi rí ni. Bàbá pásítọ̀ wa kan, wọ́n jáde sí public, wọ́n ní tí ọ̀rọ̀ àti gbèjà ilẹ̀ Yorùbá bá dé, àwọn á gbé Bíbélì sẹ́gbẹ́ kan, àwọn á jà fún ìran àwọn, àwọn máa tọ́jú ara àwọn, àwọn máa jà fún ìran àwọn. Yes, àwọn pásítọ̀ nìyẹn. Nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Mi ní láti bú bàbá gbogbo ayé, gbogbo yín máa ti mọ̀ pé bàbá yìí ò gbádùn, wọn sì àìsàn wà lára wọn, so I need láti bú wọn mọ́ tara wọn. Bọ̀ ṣe rí bàbá yẹn,
2 months ago.
Bàbá yẹn ní tí àsìkò ìjà òmìnira ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá òun bá dé, bàbá yẹn ní àwọn máa gbé Bíbélì sọ pé gbàwo náà sì gbé Kírísítẹ́nì dé, táwọn wá lajú kalẹ̀ sí tàlùbà wá kó wọ̀ nílẹ̀ bàbá àwọn. Yes, that is good. Bẹ́ẹ̀ ni tí àsìkò ilẹ̀ Yorùbá bá dé, gbogbo nǹkan tí mo nílé mi náà fi dìde tìran bàbá mi, láti support ìran mi, láti kán má bàa kó ìran bàbá mi lọ, kán má bàa padà kó wa lẹ́rú. That's good. Ẹ lọ wo di pásítọ̀ tó sọ̀rọ̀ yẹn, tó ní òun máa jà fúnlẹ̀ Yorùbá. Bàbá yẹn wọ sùntánà báyìí. Ẹ lọ wádìí bàbá yẹn dáadáa, ẹ máa rí i pé original ọmọ Yorùbá ni pásítọ̀ yẹn. Ebi kọ́ ló lé wọn wá ṣe wòlíì. Ebi kọ́, ebi kọ́. Bàbá yẹn ó sọ fact. Nǹkan tí mo like nìyẹn. Ẹ jẹ́ ká máa gbéra wa débẹ̀, ẹ jẹ́ ká máa gbéra. Kì í ṣe pé kí n máa lá ẹbu ní kọ́nà, kí n máa wẹ ọṣẹ ní kọ́nà, kí wọ́n máa sọ fẹ́yìn pé Olúwa Jésù kìíní kan ló ṣe. Àwọn olóyìnbó máa pretend láì bí ìgbà tó bá wà pé èèyàn ti ẹ̀ ẹlòmíì dẹ̀ ní á tún rí nǹkan ìṣògùn, á tún máa sọ pé, "Oh Jesus, ah, àdèjọ́ ń wẹ kínní ní àlàyé, kí ló ṣẹlẹ̀ wà?" Ah, ẹ jẹ́ ká máa gbéra wa débẹ̀ náà. Ìwọ ni pretend. Bàbá yẹn kò ní bàjẹ́ fún wọn. Bàbá tó sọ̀rọ̀ yẹn pé tí àsìkò ìjà òmìnira Yorùbá bá dé, àwọn máa kọ́. Mo ní brọ́dà kan, tó bá jẹ́ pọ́jọ́ Sunday ló ṣẹ̀ wọ́n, ẹgbẹ́ yẹn akọ́ lọ bọ́ sùn tánà náà, bó jáde àbí nǹkan ayẹ̀ṣẹ̀ wàá mú jáde pé ó yá, jẹ́ ká jà. Ẹgbẹ́ yẹn nígbà gbé mi ṣe pásítọ̀, mo kàn lọ yọ̀ṣì lọ kẹ́lọ́ ní bá tún padà dé street lájọ wa o. Ẹgbẹ́ yẹn máa sáré ṣó ẹ̀ kọ́ lọ rà sharp, kò ráyè. Ṣe rí àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kájọ máa notice. Tí èèyàn bá ní iṣẹ́ lọ́wọ́, tó bá ní nǹkan tó gbójúlé, ẹ̀yin náà máa wo ọdún tí bàbá Barrister ti kú. Bàbá yìí ṣẹ̀ṣẹ̀ wá ń rí lé ní pé nǹkan kan ló jẹ́ kíkú Barrister wú, nǹkan kan tó yẹ á jẹ́ pé mi gan báyìí gan tí mo ti ń yọkù díẹ̀ díẹ̀ báyìí, á jẹ́ pé nǹkan ni mo gbé mi yẹn báyìí. Ẹ̀yin èèyàn mi, ẹjọ́ yìí ti bá mi wá solution sọ̀rọ̀ mi o. Mo ti gbé nǹkan mi kù, mi ti ń wò ó, ẹ ṣàánú mi o. Tí bá ń ṣe pé àìníṣẹ́, àìrí kan ṣe kan. Ẹ lọ wo lifestyle ayé àwọn ọmọ bàbá yìí, bàbá tó ń sọ̀rọ̀ Saheed Òṣùpá, tó ń sọ̀rọ̀ kíní kan yìí. Eléyìí tó wà ńlẹ̀ tó yẹ kẹ́ ẹ bá wa mójútó, ẹ mójútó. Barrister tó ti kú ti pẹ́, táwọn family wọn gan tó yẹ pọ́dọọdún náà kan ń ṣàdúrà fún wọn. Ẹ wá wo Barrister tó ń give vision yìí lé lórí. Bàbá Barrister ti sọ̀rọ̀ ti pẹ́, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ṣẹlẹ̀ ní. Bàbá yìí ní tí Tinubu bá ti wọlé pé àwọn ò ní ṣe wòlíì mọ́, báwọn á lọ join iṣẹ́ awo. Daddy, ẹ mà tí wọ, ẹ mà tí lòrùkẹrẹ, a mà tí ìrákun lọ́rùn yìí. Ẹ daddy, kò tí ì sun yín náà. Téèyàn ò bá ti lójútì, pure problem ni, because ẹni tí ò lójútì kò sára tó ní lè dá. Téèyàn ò bá ti ní ojútì láyé yìí, 100% problem ni. Ẹ má bẹ ẹni tí ò lójútì ṣe o. Ọlọ́run, wọn ò mọ nǹkan tó kàn lọ́rọ̀ wọn mọ́. Wọ́n wá wá àtàmọ́ àtàmọ́ nǹkan tó máa sọ tí ò ní túmọ̀ ẹ́.
Bàbá yìí kò ń ṣe dandan kẹ́ wọ sùtánà. Tẹ́ bá kọ́ mẹkáníìkì, ẹ ti ṣe mọ́tò bíi mẹ́rin lé ní eléyìí tẹ́ fi jókòó, tẹ́ ń wíwá, tẹ́ ń wá wà wí yìí. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá iṣẹ́ wòlíì lẹ fẹ́ kọ́ ni, ẹ mọ̀ pé máa mix tọ̀rúnmìlà mọ́, ẹ kàn lè jẹ́ṣẹ́ wòlíì kẹ́ má mọ̀. Tẹ́ ẹ bá mix tọ̀rúnmìlà lọ, kò sí nǹkan kan tẹ́ fẹ́ wò, kò sí nǹkan kan tẹ́ fẹ́ wò bàbá yìí. Máàlù yẹn ni mo fẹ́ wá sọ̀rọ̀ lé lórí. Wọ́n ní tí ṣe rí ọ̀rọ̀ religion, lóòótọ́ ni bàbá yẹn sọ, já gbé sẹ́gbẹ̀ẹ́. Tásìkò àti sọ̀rọ̀ ọmọ ìyá sọmọ ìyá bá tó, ẹ jẹ́ ká jọ ṣe kí ni, ẹ jẹ́ ká jọ gbélé bàbá wa lárugẹ. Ọlọ́run máa bless bàbá yẹn, àṣírí wọn kò ní. Bàbá wa ni wọ́n, bàbá wa ni wòlíì, bàbá tó sọ̀rọ̀ yẹn, bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run á dẹ̀ máa bá mi kẹ́ wọn, Ọlọ́run á dẹ̀ bá mi dá wọn sí, wọn ní kú sójú ogun lágbára Ọlọ́run. Irú àwọn bàbá yẹn lèmi máa like. Èmi ò like ká máa pretend, ká máa pretend. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ ṣe nǹkan náà, ẹ fẹ́ ṣoògùn sára yín, tẹ́ ẹ máa díbọ́, ẹ máa rò pé ẹ mi mọ bí màá ṣe sọ ni, kí lẹ mọ bí màá ṣe sọ? Ẹ wá ọlọ́ṣẹ́ là wá o, ọlọ́ṣẹ́ là wá, normal normal. A dẹ̀ ṣe kí ni, tó bá dẹ̀ dìdájí àbí tó di nǹkan bí ọ̀sán tó rùn pọ́n díẹ̀ àbí tó dòru, àti bẹ́ẹ̀ lọ́run Elédùmarè pé Ọlọ́run o, gbogbo iṣẹ́ tí mo lò jẹ́ ó ṣe o, má jẹ́ kí n ṣàṣedànù, jẹ́ kí n rí bá ti ṣe jẹ́ ọ̀rọ̀ náà gbégbà, màá tún bẹ Ọlọ́run, màá tún bẹ orí mi, màá tún ṣe bẹ́lẹ̀ dá mi. Nǹkan dẹ̀ ń yọrí sí rere díẹ̀ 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 díẹ̀. Ọjọ́ ìkọ̀kọ́ la fi ń bọ́ ọmọ tó rù. Ọlọ́run dá àwọn èèyàn tó pọ̀ lóhùn. Ẹni tọ́lọ́run bá yà sọ́dọ̀ ẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá dẹ̀ sí dọ́dọ̀ ẹ̀ náà, kó ní sùúrù, kó má sáré kọjá kádàrá, àmọ́ kó má dúró lásán, torí pé àwọn kan wà, wọn kì í fẹ́ kí kádàrá ẹni wá sí ìmúṣẹ. Ẹ̀wọ̀n wà nù ayé afẹ́fẹ́ fẹ́ káàkiri ní èèyàn dẹ̀ yàtọ̀ séèyàn, a sì já kíkanjú jura wa lọ. So ìdí nìyẹn, ẹ máa wo ìran àwọn tó jẹ́ pé wọ́n fine, ìran ìrèké tó rẹwà. Ẹ lọ wo àwọn tó bá beautiful gan yẹn, wọn kì í ráyè dúró sílé ọkọ. Ìdí ni wípé àdúrà àtèpè ló máa ń sábà tẹ̀lé wọn. Ẹ jẹ́ kí n ná fún yín, àwọn gangan fúnra wọn kọ́ ló ń create àdúrà àtèpè yẹn. Ọmọ tó bá rẹwà, tọkọ ẹ̀ tún tọ́jú ẹ̀, tó wá lọ bóyá ó lọ síbì kan lọ ra nǹkan, ọkùnrin míì á tún wò pé ah, kọmọ ẹ̀ dẹ̀ jẹ́ tèmi báyìí, Ọlọ́run, bọ̀bọ́ yìí ló ń gbádùn nǹkan tó tíìkì tó lè á wá bẹ̀ sí kádùrà àti kọ́lọ́run jẹ́ kó rádánwò lé ọkọ, kó lè sàjáde, kó lè ajákẹ́ nǹkan tó ń nǹkan tẹ́lòmíì ń fèsì nìyẹn tí ó mọ̀. Òun náà fi ń sọ pé kéèyàn má dúró lásán. A ní dúró lásán. Èèyàn ọmọ ìyá mi, ẹ bá ti lu ẹbu eléyìí, ẹ jẹ̀kọ, ẹ fẹ́ lè jẹ̀kọ, ẹ fẹ́ lè mu ṣìnàpọ̀, ẹ jẹ́ kó ẹ dúró re, ẹ tọ́jú ara yín. Òun ni daddy pásítọ̀ yẹn ń sọ. Mo like daddy pásítọ̀ yẹn. Tẹ́ bá ẹ lọ notice wọn dáadáa, wọn kì í ṣe alábùkù ẹ̀dá, wọn kì í ṣe ìkà èèyàn. Òun náà fi wà bold láti sọ jáde níta gbangba pé àwọn máa fi tílé bàbá wọn wọ̀ wọ́n ń ṣọ́ máa lè lọ́ọ́ tà láti sọ fún yín yẹn o. Yes, kan tí mi like nìyẹn. Bọ̀ kéèyàn kan máa wí àwa wí àwa gbọ̀n, mi ò bí irú bàbá tí mo ṣe fídíò ẹ̀ fún yín ìsìn, bàbá yìí ò ní wọn gbádùn. Ìyà ìyà àtijọ́ àti mu ló lé wọn wá síbi iṣẹ́ wòlíì, wọ́n ń wá nǹkan tó máa jẹ ni. Yes, torí wọn confam, wọn confam, wọn confam. Èèyàn kì í jábọ́ bọ́ ṣe jábọ́ blablabla yẹn. Bọ̀ bàbá tó sọ wípé tọrọ, ẹ máa wo ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká bàbá yẹn lára dé. Ẹ pásítọ̀ yẹn, mo máa ń like àwọn pásítọ̀ gbé wọn débẹ̀, bíi broda Ọba Solomon yẹn sìn, mo like òun náà. Òun bó tiẹ̀ máa kú ló máa kú. Ọba Solomon máa sọ tiẹ̀, kò mọ̀ ń pa ẹ̀. Gbà tó ti mọ̀ pé òun ní wá tọrọ gàrí lọ́wọ́ ẹ̀ lọ́la, kò lọ fà. So mo like àwọn yẹn, kọ́ sọ tinú wọn, jẹ́ kó mọ̀ pẹ́lẹ́ bu ni wá, ẹlẹ́ ọlọ́ṣẹ́ ni wá, àwa ò mọ̀ ń pa ẹ̀. Olódùmarè ló create gbogbo nǹkan tá à ń lò, so kò jẹ́ new thing. Ẹ mo rẹ́ nìkan sí, ó ní ẹ, "Please brother, I need your prayer, I need your prayer." Báwo ṣe mo wọ sùn tánà lójú ẹ̀ ní aláyé wá sọ̀rọ̀, wọ́n máa tijú sọ̀rọ̀. Ah, aláyé, mo fẹ́ rọṣẹ ni, nǹkan bá báyìí ló ń ṣe mí. Ah, aláyé, mo fẹ́ ra àgbo ni, nǹkan bá báyìí ló ń ṣe mí. Òwò ni kí wọ́n máa ṣe báyìí? Ṣé nǹkan tó fẹ́ ṣe ò dáa ni? Tó bá tiẹ̀ sọ pé oògùn ò dáa ní ṣọ́ọ̀ṣì yín, wọ́n yìnbọn fún pásítọ̀ ẹ̀ bí ó máa wọlé. Kí ló dé tẹ̀ ń tọ́ra yín náà? Ẹ ká máa gbéra wa débẹ̀, ayé yóò lọ fà, ó ti yé yín. So ẹ fi bàbá ilẹ̀ jàre. Ọlọ́run bá wo bàbá ìsàn, bàbá tó ń sọ̀rọ̀ Saheed Òṣùpá àti Barrister, Ọlọ́run bá fún wọn lára yá, kò jù bẹ́ẹ̀ lọ.